Ha, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ Naija, ẹ wá gbọ́ ìròyìn tí mo sáré ní kí n sáré wá fi tó yín létí yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìròyìn yẹn ó tó mi lọ́wọ́ ní àná? Alẹ́ àná ni ìròyìn yẹn tó mi lọ́wọ́. Mo á bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ẹ̀ lénìí kí n tó gbé sórí afẹ́fẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn Àmọ̀tẹ́kùn tó ní kán máa ṣọ́ èèyàn, tó ní kán máa dáàbò bo agbègbè, tó ní kán máa bá wọn mú àwọn ọ̀daràn, tó ní kán máa bá wọn mú àwọn ajínigbé? Torí tí mi ò bá ṣe mistake, ìgbà tó di wípé àwọn ajínigbé ń pọ̀ jù, àwọn Fúlàní dẹrọdẹrọ wọ́n ń pọ̀ jù, wọ́n ń ya wọlé, wọ́n ń ya wọ gbòòrò, wọ́n ń jí àwọn sister wa gbé, wọ́n ń gbé wọn, wọ́n ń gba ransom lọ́wọ́ wọn. Òun ni wọ́n introduce àwọn Àmọ̀tẹ́kùn yìí. OPC ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìwà burúkú tí àwọn OPC ń hù tí wọ́n fi ban wọn, tí wọ́n fi jámọ́ nǹkan kan mọ́ di èní yìí, òun náà àwọn Àmọ̀tẹ́kùn náà tún bẹ̀rẹ̀ yìí o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé arákùnrin kan ní ìlú Ondo, wọ́n ní orúkọ ẹ̀ Sunday Joseph, wọ́n ló lọ ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ olólùfẹ́ òun àti olólùfẹ́ wọ́n wá gun ọ̀kadà, wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Wọ́n lórí ọ̀kadà náà wà, wọ́n ló kù díẹ̀ kan débi tó ń lọ náà ni, according to bí ìròyìn yẹn ṣe gbé. Wọ́n ní bí àwọn Àmọ̀tẹ́kùn ṣe block wọn mọ́lẹ̀ nìyẹn. Wọn ò ṣe méní, wọn ò ṣe méjì, wọn ò mú ọlọ́kadà, wọn ò mú ìyàwó àfẹ́sọ́nà Sunday. Sunday nìkan ni wọ́n fà bọ́lẹ̀ lórí ọ̀kadà, wọ́n dẹ̀ gbé sínú ọkọ̀ wọn, wọ́n dẹ̀ fi bẹ́ẹ̀ gbé lọ. Ok, kí ni Sunday ṣe fún àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n fi wá gbé? A ò tí ì mọ̀. Now, wọ́n nígbà tí wọ́n lọ visit ẹ̀ lọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn kọ́ mọ nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀, wọ́n lórí dídè orí ìso ni wọ́n bá Sunday bí ẹran, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kópa tíya ìyàbò, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kópa tíya ìyàbò. Tó bá sọ pé patia ìyà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kóbò. Wọ́n ní ọjọ́ Sunday ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, according to bí ìròyìn ṣe gbé. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday. Wọ́n gbé Sunday Joseph ní ọjọ́ Sunday, wọ́n bẹ̀rẹ̀ sí ní kópa tí àyàbò níbi tí wọ́n dè mọ́ ní àgọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Nígbà tó máa di ìjọ́ kejì Monday, Sunday ti gbẹ́mìí mì o, Sunday ti gbẹ́mìí mì o. Bí àbúrò Sunday ṣe ta àǹtí wọn àgbà olóbó nìyẹn pé, "Àǹtí mi, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Sunday tí wọ́n nà ní àgọ́ àwọn Àmọ̀tẹ́kùn lánàá, ó ti gbẹ́mìí mì o." Àǹtí ò ṣe méjì, kò ṣe méjì, ó sáré gba àgọ́ àwọn Àmọ̀tẹ́kùn yìí lọ ní Àkúrẹ́. Ó nígbà tóun débẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn tó wà bẹ́ẹ̀ àtàwọn ọ̀gá wọn àtàwọn èèyàn wọn, wọ́n ní wọn ò jẹ́ kó wọlé. The funniest thing ni wọ́n wá fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n kàn fi ń ṣe yẹ̀yẹ́ ni. Ok, ṣíṣe kù, ó bá tún gba another ibùdó wọn míì lọ, ìyẹn ní Ọ̀wọ̀. Nígbà tó tún dé Ọ̀wọ̀ náà, àwọn tibẹ̀ náà tún dá lóhùn. Ìgbà tó rí pé wọn ò dáhùn lóhùn, àwọn náà bẹ̀rẹ̀ sí ní mú ṣeré, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣí yẹ̀yẹ́. Can you imagine, ọmọ Nàìjíríà? Níbo la wá ń bá ìlú Nàìjíríà lọ bá ìtorí Ọlọ́run? Kí ló wá ń ṣẹlẹ̀ nínú ìlú ìtorí Ọlọ́run? Ní ẹ̀yìn tí wọ́n ní kẹ́ máa dáàbò bo àwọn èèyàn, tó ní kẹ́ máa gba àwọn èèyàn kúrò lọ́wọ́ ajínigbé, ajínipa, tó jẹ́ wípé ẹ̀yin náà dẹ̀lẹ́ tó wá ń ṣokùn pààyàn sìn. Ẹ jọ̀ọ́, kí ni Sunday bá ṣe? Ẹ jẹ́ máa bọ́rọ̀ lọ. Ìgbà tí àǹtí wò pé kí lóun tó lè ṣe, bí àǹtí ṣe gba ilé ìgbókùsí lọ nìyẹn, pé kóun tiẹ̀ lọ wo ilé ìgbókùsí náà. To God be the glory. Ẹ̀gbọ́n bá bá àbúrò ẹ̀ ní ilé ìgbókùsí o. Wọ́n ti lọ gbé body Sunday sí ilé ìgbókùsí láì jẹ́ kí àwọn ẹbí kán take care nǹkan wọn. Ṣé bẹ́ẹ̀ ni tó bá ní òkú ló máa ń gbókùú lọ sílé ìgbókùsí? Àwọn Àmọ̀tẹ́kùn ti gbókùú lọ sílé ìgbókùsí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó rí ọ̀gá wọn kan.
Nǹkan tọ́gá wọn yẹn máa ṣe ni pé, hey, ayé o, ah, ẹ wo bí iṣẹ́ rí. Tí n bá sọ pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ó yé mi mọ́, wàláì, irọ́ ni mò ń pa. Instead kí ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn yìí kó ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ pé àwọn wo ló lu bọ̀bọ́ yìí pa, ẹ mú wọn jáde, ẹ fà wọ́n lé agbófinró lọ́wọ́, ọ̀gá wọn yóò ṣe bẹ́ẹ̀ o. Ẹni kí ni nǹkan tọ́gá wọn ṣe? Ó wá yọ mílíọ̀nù 1 jáde pé kí ẹ̀gbọ́n Sunday gbà, kó lọ́ọ́ fi sin òkú àbúrò ẹ̀, kó lè jẹ́ káwọn gbàgbé ọ̀rọ̀ síbẹ̀, just like that. Mo mọ̀ pé ẹ̀yin náà sọ̀rọ̀, ẹ̀yin náà sọ pé nonsense. Ẹ wò, gbogbo ibi tó wò mí, ẹ̀jọ̀, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ṣé ẹ ti rí ìdí tí mo yẹ sọ wípé tẹ́ ẹ bá ti ń rí àwọn information báyìí, ẹ máa jẹ́ ká share ẹ̀? Àmà ní rìn jẹ́ ebi ń pọ̀nà o, àmà ní ràrìn fẹsẹ̀ sí o. Sunday ti ràrìn fẹsẹ̀ sí báyìí. Àdúrà àjọ yẹn, àdúrà àjọ Sunday yẹn kò mọ̀ Sunday lórí mọ́, because tó bá yẹ kó bá mọ̀ lórí ni, ó ṣeé ṣe kó má ṣàgbákò wọn. Ṣé báwọn mẹ́ta ni wọ́n wà ń bẹ̀? Ọlọ́kadà ení, ìyàwó àfẹ́sọ́nà èjì, Sunday ẹ̀ta. Sunday nìkan ni wọ́n mú kó láàrin wọn, wọ́n dẹ̀ gbé lọ. Àbálọ àbábọ̀ ẹ̀, òkú Sunday ni wọ́n gbé kó ní àgọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Ṣé ẹ ti rí pé Sunday ti ra rẹ̀ fẹsẹ̀sẹ̀? Ṣé ẹ ti rí ìdí tó yẹ pé ká máa gbàdúrà ní ìṣẹ́jú ìṣẹ́jú? A lè ṣọ́ra wa o, Ọlọ́run ló ń ṣọ́ wa o. Sunday ti ra rẹ̀ fẹsẹ̀ sí báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ báyìí àti ìmọ̀ o, but no matter case may be, kódà kó jẹ́ pé ó lè ní Sunday jà, ẹ̀tọ́ wọn ò lùpà. Kó jẹ́ pé bóbìnrin olóbìnrin sùn ni, ẹ̀tọ́ wọn ò lùpà. Kó jẹ́ pé ó lọ béèyàn kan jà, ó fọ́ngi lórí ni, ẹ̀tọ́ wọn ò take law into their hand. Ẹ̀tọ́ wọn handle ẹ̀ fún àwọn agbófinró ni. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé a mọ̀ pé àwọn agbófinró náà tí wọ́n gán tiẹ̀ tó wọ́ọ̀sì ju tàwọn Àmọ̀tẹ́kùn yìí lọ, but wọn ò bá sí hand over fáwọn agbófinró níyì tí wọ́n fi ń take law into their hand. Èyí tó dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yẹn ni ìwà tí ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn hù yẹn. So ẹ̀mí Sunday òun ni 1 million yẹn, àbí? Ẹ̀mí Sunday òun ni 1 million yẹn. Tó bá jẹ́ pé ibi tí ìjọba ti fẹ́ ṣe dáadáa ni, ọ̀tún ìjọba kẹ̀, ìjọba ò tiẹ̀ lè ṣe wẹ̀ náà. Tó bá jẹ́ pé ibi táwọn aráàlú ti fẹ́ ṣe dáadáa ni, kàn ṣe jungle justice. Ọ̀gá wọn tó fi 1 million lọ ẹ̀gbọ́n Sunday yẹn, kán dẹ̀ wá kánú ọmọ tiẹ̀ náà, kán wá kánú ọmọ tiẹ̀ náà, kán lùngì lórí pa, kán dẹ̀ fóun náà ní 1 million pé kí ó lọ fi sí. Káwá wo bó ṣe fẹ́ rí lára ẹ̀. Àwọn àgbàbọ̀ wọn ní finá jó ara ẹ̀ kó o tó fi jó ọmọ ẹyẹ, finá jó ara ẹ̀ kó o tó fi jó ọmọ làkejì. Kò sí solution kankan tó ọ̀gá wọn yìí lè ṣe àfi kó bribe àǹtí ẹ̀. Ṣé ẹ ti rí ibi tí Nàìjà dé? Ṣé ẹ ti rí ìlú tá a wà? Ẹ ṣé ẹ ti rí ìlú tá a wà? Ṣé ẹ ti rí àwọn tó ní kó máa ṣe aláàbò fún wa? Ṣé ẹ ti rí pé a ò ní security ní Nàìjíríà mọ́? A ní security. Ọlọ́pàá ń ṣe tiwọn, agbófinró ń ṣe tiwọn, army ń ṣe tiẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn náà ní sọ́ni kọ́ máa bá wọn mú àwọn ajínigbé, ajínipa. Ṣùgbọ́n náà tó ti di alápàtà báyìí sìn, àwọn náà ti di alápàtà báyìí sìn yìí wẹ́. Bó tiẹ̀ ti lè jẹ́ pé a gbọ́ pé lọ́ọ̀yà ti dìde, lọ́ọ̀yà rẹ̀ ti sọ pé òun ti kọ̀wé sí kọmíṣánná, governor Ondo State. Ó lóun ti kọ lẹ́tà sí, ó dẹ̀ tún ti kọ lẹ́tà sí àwọn ọ̀gá Àmọ̀tẹ́kùn náà. Ẹ wo bí a máa rídìí ọ̀rọ̀ yìí o. Gbogbo ojú tó ń wò mí, a máa rídìí ọ̀rọ̀ yìí. Ibi tọ́rọ̀ yìí fẹ́ end sí, a máa rí. Sunday gbọ́dọ̀ gba justice. Sunday ó gbọ́dọ̀ gba justice. Irú ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn yẹn náà, ó nídìí kí wọ́n arrest ẹ̀, kí wọ́n fọwọ́ òfin gbé. Tó bá yẹ pé lótìtọ́ àti lódodo ní nǹkan tí ìròyìn yẹn gbé ń tó ṣe nìyẹn, torí ìròyìn gbé clean clear pé ẹ̀gbọ́n Sunday sọ wípé ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ó ń fi. Tó bá fi jẹ́ pé lótìtọ́ Àti lódodo, bí ìròyìn yẹn ṣe gbé nìyẹn pé ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ó ń fi 1 million bẹ ẹ̀gbọ́n Sunday pé kó lọ sin àbúrò ẹ̀. Ah, ó deserve kí wọ́n gbé òun náà, ó deserve kí wọ́n gbé òun náà. Ta ló mọ̀? Mélòó mélòó owó ẹ̀ ni wọ́n ti ń ṣe. Nǹkan tó bà OPC jẹ́ di èní yìí nìyẹn. Nígbà tí wọ́n dá OPC lẹ̀, gbogbo ẹ̀yin tí kinní yìí bá ṣẹlẹ̀ sí, tẹ́ ẹ bá wo fídíò yìí, ẹ máa rántí. Nígbà tí wọ́n dá OPC lẹ̀, wọ́n wá ń fi OPC, wọ́n fi ń rán oró, oró 2 years, oró 3 years, oró 4 years, oró 5 years. Èmi ti rí OPC tó lọ gbé bọ̀bọ̀ kan, Ṣẹ́gun lórúkọ bọ̀bọ̀ yẹn jẹ́, torí wípé bọ̀bọ̀ yẹn ó ń date ìyàwó ẹ̀. Bọ̀bọ̀ yẹn padà fẹ́ ọmọ yẹn. Ẹ mọ̀ pé tóbìnrin bá ṣì wà lọ́nà, ó lè máa date ọkùnrin mẹ́ta, mẹ́rin. Ẹni tó bá pì ẹ̀ òun ló máa fẹ́. Ẹ mọ̀ pé kọ́ṣọ̀ àwọn ọmọbìnrin wa ní Nàìjà nìyẹn. Wọn kì í hardly lè máa fi ọmọbìnrin Nàìjà tó date ọkùnrin kan, hardly. Wọn ò kọ́ mọ̀ bí kán date méjì, kán date mẹ́ta. Tẹ́ bá máa bi wọ́n léèrè, wọ́n á ní ìyẹn torí pé àwọn ọmọ yìí tó máa já àwọn lẹ̀ ẹ̀ kinní kan. Kí n má fa ọ̀rọ̀ gùn, bọ̀bọ́ yẹn padà fẹ́gẹ̀ yẹn. Bí after 3 years tí wọ́n dá OPC lẹ̀, bọ̀bọ́ yẹn, bóyá torí revenge yẹn gan ló ṣe lọ join ní OPC ní o, I don't know. Ó wá lọ, lẹ́yìn tó join ní OPC tán, ó wá lọ pe àwọn gang ẹ̀, wọ́n wá lọ bomb bọ̀bọ́ yẹn lé lálẹ́. Wọ́n dẹ̀ gbé bọ̀bọ́ yẹn lọ, wọ́n dẹ̀ nà bọ̀bọ́ yẹn, wọ́n nà bọ̀bọ́ yẹn débi wípé ẹ̀mí kan ló kù lẹ́nu ẹ̀. Wọ́n wá jálẹ̀ síwájú lé padà. Kíyàwó tó di pé ó sọ̀rọ̀ díẹ̀ fún ìyàwó along the way to the ilé ìwòsàn, ó sọ̀rọ̀ díẹ̀. By the time tó máa fi délé ìwòsàn, ó ṣẹ̀ṣin lẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó ló wá ń jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìyàwó ló wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀ pé àfẹ́sọ́nà òun ní ìgbà kan òun ló ṣe iṣẹ́ yìí, torí pé ó ti lọ join ní OPC. Àìmọye bẹ́ẹ̀, àìmọye bẹ́ẹ̀ tó pọ̀ gan táwọn OPC tó dán lára. Ìwọ tó ti bá wọn jà sẹ́yìn, tẹ́tijọ́ níjà tì sẹ́yìn, tágbára wọn ò ká ẹ, nígbà tó ti wà nínú OPC yẹn, wọ́n ti lọ ṣoògùn, wọ́n ti ní gang, wọ́n wá dènà díẹ̀, wọ́n wá gbé ẹ lé láìṣẹ̀ láìrò. Ìwọ tẹ́ ẹ ti jọ jà fún bí 2-3 years, wọ́n máa gbé revenge yẹn wá. Gbogbo ẹ̀yin tí kìíní ìṣẹ̀lẹ̀ sí, ẹ máa confirm ọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹni tí ò bá ṣẹlẹ̀ sí nìkan ó lè máa understand. Àwọn OPC wọ́n jayé fàmílétè tó ń gbà yẹn gan, àìmọye ẹni tó ń wíìsì ẹ̀mí ẹ̀ dànù. Ó ní bọ̀bọ̀ kan bíi àbúrò àdúgbò ni, òun náà lọ join ní OPC ńgbà yẹn. Òun ló máa wá tú àṣírí yẹn fún wa gan. Ó láìmọye mi ibi táwọn gbé tí ń nà, ibẹ̀ ló máa kú sí, pé òkú ẹlòmíì gan pé wọn kì í rí, àwọn máa fi nǹkan ara ẹ̀ gan tún ṣe nǹkan sára ni. Ẹni tó ní ìdí àtẹ́lẹwọ́, ẹni tó ní ìdí àtẹ́lẹsẹ̀, ẹni tó ní ìdí ọkàn, àwọn tún máa yọ, àwọn tún máa tún lò gbunduku tó bá kù, àwọn máa lọ jù sí sínú igbó. Àbẹ́ẹ̀dẹ̀ ní lóòótọ́ ni. Àìmọye ẹlòmíì tó yẹ pé wọ́n máa sọ pé ó jáde ńlé, kò wọlé mọ́. Àwọn OPC ti gbẹ̀mí ẹ̀ dànù. Wọ́n jayé orí burúkú yẹn gbà yẹn gan. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, kí ló gbẹ̀yìn wọn? Òun náà làwọn Àmọ̀tẹ́kùn tó ti ń bá bọ̀ yìí. Ẹni mélòó lẹ mọ̀ tí wọ́n ti gbẹ̀mí ẹ̀ tá a mọ̀? Lótìtọ́ àti lódodo, ìròyìn yìí ò tí ì sọ nǹkan tí Sunday ṣe o. Ìròyìn ò tí ì sọ pàtó nǹkan tí Sunday ṣe, torí pé kí ni, àwọn Àmọ̀tẹ́kùn wọn ò tí ì lè sọ pé nǹkan báyìí ni Sunday ṣe. But lábẹ́ òfin, èèyàn kan ò lẹ́tọ̀ọ́ àti gbẹ̀mí èèyàn kan. Ah, gbogbo ojú tó ń wò mí, ah, ẹ ò ní rìn ju ebi ń pọ̀nà o, ẹ ò ní ráàrin fẹsẹ̀ sí o. Àwọn ọmọ yín ò ní ráàrin fẹsẹ̀ sí lágbára Èdùmàrè. Ọkọ yín ò ní jáde àìwọlé, aya yín ò ní rìnrìn ìrìn àrè àìwọlé padà lágbára Èdùmàrè. Ìjọ tẹ́bí bá ń palẹ̀ ẹ̀ ní sílé, ìjọ tẹ́bí bá ń pa ọ̀nà, ẹ ò ní rìn lọ́nà lágbára Èdùmàrè. Ẹ ò ní kàgbákò, ẹ ò ní ṣi ọkọ̀ wọ̀, ẹ ò ní ṣi ọ̀kadà gùn.
Sunday kó àgbákò tiẹ̀ ní ọjọ́ Sunday. Sunday, Sunday, Sunday tó tún mú ní ọjọ́ Sunday, tó tún gbẹ̀mí ẹ̀ ní ọjọ́ Sunday. Can you imagine? Ẹ wo kíní ẹ bí ó ṣe géra wọn. Wọ́n mú Sunday ní ọjọ́ Sunday, wọ́n dẹ̀ tún gbẹ̀mí Sunday ní ọjọ́ Sunday. Ah! Ọba mi Èdùmàrè kókó máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ṣé ẹ ti rí ìdí tí mo yẹ sọ pé ẹ máa share fídíò yìí káwọn èèyàn lè máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kó ní kálukú ká túbọ̀ tún kún fàdúrà. Àdúrà ló lè ṣe é. Ṣe rí lọ́wọ́ àwọn lọ nínú ìlú tá a wà yìí, inú ìlú agbénipa tá a wà yìí, ìlú Nàìjíríà ti wá di ìlú agbénipa. Ojoojúmọ́ ni wọ́n kàn ń gbẹ̀mí èèyàn, ojoojúmọ́ ni wọ́n kàn ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ah! Ọlọ́run, báwo lọ́lọ́run ṣe fẹ́ bá a fọ ìlú ìtorí Ọlọ́run? Gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ti ta sílẹ̀, báwo lọ́lọ́run ṣe fẹ́ bá wa fọ̀? Báwo lọ́lọ́run ṣe fẹ́ bá wa yọ àwọn kàńdá ikú nínú ìlú Nàìjíríà? Ojoojúmọ́ ni wọ́n kàn ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. Kí ló dé? Kí ló dé? Ẹ̀mí èèyàn wọ́n tiẹ̀ wà jọ wọ́n lójúmọ́. Ìwọ tó bá jáde ńlé ńsìn, ó dìgbà tó bá padà wọlé kọ́kọ́ tó balẹ̀. Gbogbo ibi tí gbogbo èèyàn ń lọ, inú fo ẹ̀dọ̀ fo. Ẹni tó bá jáde ńsìn kò tí ì sí confidence pé ó máa padà wọlé. Nílùú tó lọ́ba tó níjòyè. Ah, gbogbo ojú tó ń wò mí yìí, ẹ ò máa ní ràrìn fẹsẹ̀ sí i. Ẹ máa ṣàmì àdúrà, ẹ ò ní rìn ju ebi ń pọ̀ náà. Ẹni tẹ́ ẹ máa ṣẹ̀ tí ò ní gbẹ́bẹ̀, ọba mi Èdùmàrè ò ní máa ní jẹ́, kò máa ní jẹ́ kẹ́ ẹ ṣẹ̀ ẹ̀. Kí ni ìtì ń pọ̀ jù nínú ìlú náà? Ah, wọ́n tún ti waste ẹ̀mí Sunday báyìí sí. Sunday Joseph ó tún ti lọ, ó tún ti lọ, ó tún dojú àlà, ó tún dárìnà kò. Àwọn ẹbí ò tún rí mọ́. Ah, mo mọ̀ wá rọ àwọn ẹbí Sunday o. Mo rọ gbogbo àwọn ẹbí ẹ̀, gbogbo ẹ̀yin ẹbí Sunday tẹ́ bá kọ́ máa kọ́ sí fídíò yìí, ọba mi Èdùmàrè á bu òróró tùnú sínú agboolé yín o. Irú òtún ní ṣẹlẹ̀ mọ́ o. Àfọ̀n á gbó lágboolé yín kó tó wọ̀ o. Ọmọdé ò ní ṣánkú mọ́ o. Àgbàlagbà ìdílé yín á gbó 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 bí olúgbógbó ti ń gbó. Ikú ọ̀wọ̀ọ̀wọ̀ kò ní ṣẹlẹ̀ lágboolé yín mọ́ o lágbára Èdùmàrè. Gbogbo ojú tó ń wò mí yìí, ẹ jẹ́ ká gbàdúrà fún ìdílé Sunday pé irú òtún ní ṣẹlẹ̀ lágboolé wọn mọ́. Bí ó wà ṣe ní ṣẹlẹ̀ lágboolé tiwọn mọ́, kó má tún wá ṣẹlẹ̀ lágboolé tìtàwa náà àti agboolé gbogbo ojú tó ń wò mí yìí, kò ní ṣẹlẹ̀ lágboolé ẹnìkankan lágbára Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. A máa tọpinpin ọ̀rọ̀ yìí o. A fẹ́ mọ nǹkan tí Sunday ṣe. That is number one. A fẹ́ mọ nǹkan tí Sunday ṣe. Tá a bá wá mọ̀ tán, àwọn wo ni wọ́n ṣe ikú pa, kí ọ̀gá Àmọ̀tẹ́kùn kó fà wọ́n jáde. Ẹ̀mí Sunday ò kì í ṣe 1 million. Sunday need justice and he must get the justice. Ọ̀gá Àmọ̀tẹ́kùn yẹn gan, ó deserve arrest and petition. Ó deserve ẹ̀ fún pé ó lè ní gut kó máa lọ fi owó bẹ ẹ̀gbọ́n Sunday pé kó gbàgbé ẹ̀, kó má sí irú ìyàwó ẹ̀ tí wọ́n jọ wà lórí ọ̀kadà, kó lọ jẹ́ pé òun nìkan ló wà lórí ọ̀kadà, wọ́n lè máa rí mọ́bẹ̀ yẹn, torí ọlọ́kadà ò ní mọ bó ṣe fẹ́ trace ẹ̀, kò mọ àwọn ẹbí ẹ̀, ó kàn gbé ni. Ká ní kò sí irú ìyàwó ẹ̀ bẹ́ẹ̀, a lè má gbọ́ nǹkan kan. Mélòó mélòó tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tá a gbọ́ nǹkan kan. Ọlá pé ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ìyẹn ló identify àwọn tó gbé. Ah, Sunday must get justice. Sunday must get justice. Gbogbo ojú tó ń wò mí yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ìjọba Ondo State, wọ́n gbọ́dọ̀ take action. Ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn yẹn, ó gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́. Nǹkan tí Sunday ṣe, a fẹ́ mọ̀. Máa tún wá mú fún yín any information tí máa tún gbọ́ lórí ọ̀rọ̀ Sunday àbí any information, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín pé tí n bá ti rí pé ó máa wúlò fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Mo tún ń padà bọ̀, a máa tọ́ pípẹ́ ọ̀rọ̀ yìí, ohun tó ṣẹlẹ̀ tó fi gbẹ̀mí Sunday, a máa mọ̀. Ire o.